Aláròye máa wí o. Aláròye máa wí o. A kì í torí gbígbó ká pajá máa wí o. A kì í torí kíkàn ká pàgbò máa wí o.
Ẹ̀yin gangan lẹ̀ ń jẹ́ káwọn afẹ̀míṣòfò fi yín ṣe yẹ̀yẹ́. Ohun ìyanu gbáà ló jẹ́ lọ́sẹ̀ tó kọjá yìí nígbà tíjọba ilé wa kéde orúkọ àwọn èèyàn tí wọ́n láwọn ni wọ́n ń ṣonígbọ̀wọ́ àwọn afẹ̀míṣòfò, páwọn ni wọ́n ń kówó kalẹ̀ tí wọ́n fi ń ra àwọn ohun ìjà olóró, àwọn ni wọ́n ń pòwó àtàwọn ohun ìjà yìí kiri. Lọ́rọ̀ kan, gbogbo àdánwò tó ń bá Nàìjíríà yìí, àwọn ọ̀gá àwọn afẹ̀míṣòfò yìí ni wọ́n ń kó bá wa. Ṣùgbọ́n ìjọba Nàìjíríà láwọn ti wá wọn rí, àwọn ti rórúkọ gbogbo wọn. Bí wọ́n sì ti rórúkọ wọn náà ni wọ́n jù ú síta fún gbogbo wa. Wọ́n ní ká gbà orúkọ àwọn tí wọ́n ń náwó fáwọn afẹ̀míṣòfò nìyí o. Wọ́n dárúkọ àwọn oníbùrúdè ṣéǹjì, wọ́n dárúkọ àwọn ará Dubai, wọ́n sì dárúkọ àwọn ará Nàìjíríà tí wọ́n ní wọ́n wà láàrin wọn. Bí wọ́n ti dárúkọ yìí ni Sheikh Gumi, ọ̀rẹ́ àwọn afẹ̀míṣòfò yìí, ti bẹ́ jáde tó níjọba àpapọ̀ kàn ń ṣe mẹ́ẹ̀sì ni. Gbogbo àwọn tí wọ́n dárúkọ yẹn, kò sára Nàìjíríà kan tó ń ṣonígbọ̀wọ́ afẹ̀míṣòfò. Kí wọ́n pòókè rajà, kí wọ́n wá àwọn olówó apanilẹ́kúnjayé náà síwájú. Bóyá òótọ́ ni Gumi ń sọ tàbí irọ́, tàbí bóyá ó tiẹ̀ ń fìjọba Nàìjíríà pa míídìn ni, ìyẹn kọ́ lọ̀rọ̀ tó kàn wá níbí yìí. Èyí tó kàn wá lohun tíjọba Nàìjíríà fẹ́ káwọn ọmọ Nàìjíríà forúkọ àwọn tí wọ́n kọ jáde yìí ṣe. A rí fọ́tò wọn o, a ràdírẹ́sì wọn. Kódà àwọn iléeṣẹ́ kan tí wọ́n dárúkọ, àwọn tí wọ́n ń forúkọ iléeṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà ti ní kò sórúkọ ẹyọ kan báyìí nínú ìwé àwọn gẹ́gẹ́ bí orúkọ iléeṣẹ́ náà. Èyí ni pé àwọn tí wọ́n ń forúkọ iléeṣẹ́ sílẹ̀ ní Nàìjíríà ti ní kò sórúkọ ẹyọ kan báyìí nínú ìwé àwọn gẹ́gẹ́ bí orúkọ iléeṣẹ́. Èyí ni pé gbogbo orúkọ àwọn iléeṣẹ́ tí wọ́n dá fún wa tíjọba àpapọ̀ ń gbé gẹ̀gẹ̀, fẹ́ẹ̀kì ni. Yàtọ̀ sí pé fẹ́ẹ̀kì làwọn orúkọ iléeṣẹ́ wọ̀nyí, kò sára mẹ́rìírí kan nínú ohun tíjọba yìí ṣe. Kàkà bẹ́ẹ̀, wọn ò fi kinní náà dákúnṣòro ara wọn lásán ni. Béèyàn ò kú rí, àṣà ti sùn rí, bá a kò bá ṣiṣẹ́ ètò ààbò rí, àṣà tiẹ̀ rí báwọn orílẹ̀-èdè míì ti ń ṣe tiwọn. Ǹjọ́ wàá dára ká máa pariwo ara wa síta láì tí ì mọ ohun tá a fẹ́ ṣe gan-an? Bíjọba wa bá ráwọn tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí tí wọ́n ń ṣonígbọ̀wọ́ àwọn afẹ̀míṣòfò, ṣé bóun tó yẹ kí wọ́n ṣe ni bí wọ́n ó ti gbé ọgbọ́n dìde àti àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ agbófinró tí wọ́n ó sowọ́pọ̀ pẹ̀lú àwọn ilẹ̀ àjòjì tí wọ́n bá wà, tí wọ́n sì máa ṣà wọ́n kọ̀ọ̀kan títí tí wọ́n fi mú wọn tán. Nígbà tí wọ́n bá ti mú wọn ló yẹ kárààlú tóó gbọ́, tá ó sì lè máa kíjọba wa kú oríire, tá ó sì máa gbóríyìn fáwọn agbófinró wọ̀nyí pé wọ́n ṣiṣẹ́ takuntakun. Ṣùgbọ́n èyí tí wọ́n ń ṣe yìí, àwọn ẹni ibi yóò túbọ̀ sá sínú ihò ilẹ̀ ni, tàbí kí wọ́n yọ́ wọ orílẹ̀-èdè míì tí wọ́n sì máa gbénú òkùnkùn tàfà, tí wọ́n máa ṣe gbogbo aburú tí wọ́n bá fẹ́ ṣe fún wa. Lọ́pọ̀lọpọ̀ ogun táwọn Amẹ́ríkà ń báwọn afẹ̀míṣòfò jà tàbáwọn ààrẹ tí wọ́n bá ń wọ́nà láti mú wọn ó ti pa tọ̀hún tán, òkú ẹ̀ ní gbogbo ayé ò rí gbangba. Kò sẹ́ni tí ó mọ̀gbà tí wọ́n ń dọdẹ ẹni bẹ́ẹ̀, nítorí wọ́n mọ̀ pé tóun tàbáwọn aráàlú kan bá fi lè mọ̀, àwo yóò lù ẹni tí wọ́n ń wá náà ó sì sá lọ, tàbí kó túbọ̀ rìn jìnnà pátá síbi tọ́wọ́ ti lè tó o. Ohun tí gbogbo ayé rò péjọba tiwa náà ó máa ṣe nìyí, tí wọ́n ó ti máwọn apààyàn tí wọ́n ń pa láìṣẹ̀, tí wọ́n ó ti dè wọ́n mọ́bì kan kó tóó di pé wọ́n dárúkọ àwọn ọ̀run bíi ẹ̀dá náà fáyé gbọ́. Ní báyìí, ìjọba ti láwọn máwọn afẹ̀míṣòfò, wọ́n kéde orúkọ wọn fún wa, wọn ò sì sọ ohun tá ò ṣe. Àwọn náà mọ̀ pé kò sóhun tá a lè ṣe sí wọn. Kò sí fọ́tò, kò sádírẹ́sì, kò sì sí bá a ti ṣe lè dá wọn mọ̀ láwùjọ. Kí wàá làwọn agbófinró wa fẹ́ ká ṣe? Ohun tí wọ́n fẹ́ náà ni káwọn èèyàn máa pariwo lórí rédíò, tẹlifíṣàn pẹ̀lú ayélujára páwọn agbófinró wa ti forúkọ àwọn èèyàn yìí jáde, wọ́n ti mọ orúkọ wọn. Àmọ́ ṣé ìyẹn rọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí ni? Kò ràn án. Ìyẹn ni ò sì ṣe yẹ kí wọ́n kéde orúkọ àwọn èèyàn náà rárá. Nígbà tí wọ́n ti mọ̀ wọ́n bẹ́ẹ̀, ó yẹ kí wọ́n wọ́nà láti mú wọn ni. Bí wọ́n bá mú wọn tán tàbí tí wọ́n rí fọ́tò wọn yà, ọ̀nà táráàlú ìbá fi ràn wọ́n lọ́wọ́ nìyẹn. Káwọn agbófinró wa yéé kó wa lọ́kàn sókè o, kí wọ́n parí iṣẹ́ wọn tán kí wọ́n tóó máa kọjú sí wa. Gbogbo aráàlú lọ́rọ̀ àwọn olubi ẹ̀dá wọ̀nyí kàn. Bí kálukú bá sì ti gbórúkọ wọn nípayà mú wọn.
Kò sì sẹ́ni tí ó gbọ́ páwọn kan ń ṣonígbọ̀wọ́ àwọn afẹ̀míṣòfò yìí tọkàn rẹ̀ ó balẹ̀, pàápàá ńgbà tí wọ́n bá mọ̀ páwọn apààyàn ẹ̀dá yìí wà lómìnira ara wọn tí wọ́n ń rìn káàkiri ìgboro. Ẹ kú iṣẹ́ o, ẹ̀yin agbófinró, ṣùgbọ́n ẹ túbọ̀ múra sí kinní ọ̀hún. Èsì tó dára là ń retí. Ẹ jẹ́ kọ́wọ́ yín táwọn èèyàn yìí kẹ́ ẹ tó sọ kinní kan fún wa. Ọlọ́run yóò fún wa ṣe o. Ogun àwọn afẹ̀míṣòfò yìí ò sì ní borí wa. Ó ṣojú mi kòró nìyẹn o, nínú ìwé ìròyìn Aláròye tó jáde lọ́sẹ̀ yìí.
Aláròye máa wí o.